Pé ẹ̀rín àbìjà, ẹ̀rín àgbàlagbà ni o. Débi pé tó bá wọnú omi, tó bá wà nú omi báyìí, tọ́dẹ bá fi ń wò pé yóò kí ẹnu bọnú omi rẹ̀, kò ní kẹnu bọnú omi tí ó fi mu omi yóò. Àgbàlagbà ẹrin ni. Ìgbà tí mo lọ lẹ́ẹ̀kejì, mo padà ta ẹrin yìí. Ẹrin yìí títa títí mo ta ẹrin yìí, ojú ayé mo wà ní, ojú oorun ni, ojú àlá ni, mi gẹ́ fúnra mi mọ̀. Ìgbà mo padà ta ẹrin yìí. So àmọ́ pẹ̀lú àtìlẹ́yìn àwọn tó fi lé wa lọ́wọ́ àti iṣẹ́ tẹ́ pé Ògún lákàyè tógun bá ti rí ẹrin àfi kó di pé òun jẹ. Ó ṣe pàtàkì gan, ó ṣe pàtàkì kọ́dé ológun, kọ́dé ológun. Ohun tó ṣe pàtàkì jù ni pé kọ́dé ológun dáadáa. Torí pé tọ́dẹ ọ̀bá lóògùn, àwọn nǹkan tó wà nínú igbó, nǹkan tó lágbára ni. Nǹkan tó wọ́n fi ń pè wọ́n ní ọdẹ ni, nǹkan tó wọ́n sì pè lóògùn, nǹkan tó gùn, tó gùn, tó gùn lọ ni. Rẹpẹtẹ oògùn, oògùn, nǹkan tó gùn ni wọ́n ń pè lóògùn. Ọdẹ gbọ́dọ̀ lóògùn dáadáa. Torí pé tọ́dẹ bá lóògùn, àìmọye ẹran tó yìnbọn tẹ́ pé táì gbà ní ó lè wọn pa ọ́. Wọ́n ló orí lọ́nìjọ́ gbogbo báyìí o, bọ̀ ògùn lọ́nìjọ́ kẹ̀pọ́njú ògùn ni ó níbi tí ọdẹ ní olóòsí táwọn bàbá wa kìí sàwa o, táwọn bàbá wa tí wọ́n kọ́ wa ń sí ọdẹ táwọn ní máa ń lò sí níbẹ̀ ni tí ò ní jẹ́ kí ìkẹyìn ó ṣẹlẹ̀. Táwọn tó fi pé àwọn táwọn náà fi lẹ́ lé àwọn ní ò rí àwa náà ní rọrùn padà, ògùn yẹn máa ṣiṣẹ́ fún wa láàrin wọn. Ẹ̀ẹ́dẹ́gùn yìí ọ̀rọ̀ kú. Èmi ní kí Jẹ́gẹ́dẹ́ ọmọ Ògùn ajá jẹ̀nà kó àbúrò bá ń bá àdìpágídà sọ́gídọ̀ tọ̀tọ̀ ènìyàn. Ọmọ rí ni rí ni abẹ̀rí póyẹ̀kẹ́ póyẹ̀kẹ́ ọmọ sàkìtì lásán ọ̀gbárò èmi ni o. Eégún yìí, àwọn tó bí mi láyé gẹ, ó tó bí eégún yìí láyé ni. Èyí ti pa àwọn bàbá mi, ó kẹ́ ìwọ àwọn bàbá mi tó lóògùn ni wá. Tẹ́pọ̀ dẹ ara ń. Àtẹwúdéwò gbogbo báyìí òkété wẹ́wà, àtẹwúdéwò òkété báyìí ewu ni. Gbogbo ilé báyìí wọ́n mọ̀ pé gbogbo àdúgbò gbogbo wọ́n mọ̀ pé ológun ni wá. Àmọ́ eégún yìí, táwọn eégún tẹ́ ń wò yìí, ó tẹ̀lé àwọn bàbá mi wá láti gbẹ́ ni. Wọ́n bí tí wọ́n dẹ̀gbẹ́ dé lóye tẹ̀lé àwọn bàbá mi wálé eégún yìí. Orúkọ mi ni Ògúnyẹmí Ògúnàjò. Iṣẹ́ ìbílẹ̀.